Ìtàn ìbí Jésù, apá kẹta. Hẹ́rọ́dù gbìyànjú àti pa Jésù. A kọ àkọsílẹ̀ rẹ̀ sínú ìwé ìhìnrere ti Mátíù, orí ìkejì, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Ó kà báyìí. Nígbà tí a sì bí Jésù ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà, nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù. Wọ́n ń béèrè wípé, níbo li ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti foríbalẹ̀ fún un. Nígbà tí Hẹ́rọ́dù ọba sì gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì pe gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àwọn ènìyàn jọ, ó bi wọ́n léèrè ibi tí a ó gbé bí Kristi. Wọ́n sì wí fún un pé, ní Bẹ́tílẹ́hẹ́mù ti Jùdíà ni, nítorí bẹ́ẹ̀ li a kọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì nì wá. Ìwọ Bẹ́tílẹ́hẹ́mù ní ilẹ̀ Jùdíà, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Júdà, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde tí yóò ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi. Nígbà náà ni Hẹ́rọ́dù pe àwọn amòye náà sí ìkọ̀kọ̀, ó sì bi wọ́n lẹ́sọ̀lẹ́sọ̀ àkókò tí ìràwọ̀ náà hàn. Ó sì rán wọn lọ sí Bẹ́tílẹ́hẹ́mù, ó wí pé, ẹ lọ ìwádìí ti ọmọ ọwọ́ náà lẹ́sọ̀lẹ́sọ̀. Nígbà tí ẹ̀yin bá sì rí i, ẹ padà wá sọ fún mi, kí èmi kí ó lè wá fi orí balẹ̀ fún un pẹ̀lú. Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ọba, wọ́n lọ, sì wò ó, ìràwọ̀ tí wọ́n ti rí láti ìhà ìlà oòrùn wá, ó ṣáájú wọn, títí ó fi wá dúró lókè ibi tí ọmọ ọwọ́ náà gbé wà. Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ ayọ̀ ńláǹlà. Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀. Wọ́n wólẹ̀, wọ́n sì foríbalẹ̀ fún un. Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta á lọ́rẹ wúrà àti tùràrí àti òjìá. Bí Ọlọ́run ti kìlọ̀ fún wọn lé ojú àlá pé kí wọn kí ó má ṣe padà tọ̀ Hẹ́rọ́dù lọ mọ́, wọ́n gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn. Nígbà tí wọ́n sì ti lọ, kíyèsí, áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù lé ojú àlá, ó wí pé, dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sálọ sí Íjíbítì. Kí ìwọ kí ó sì gbé ibẹ̀ títí èmi ó fi sọ fún ọ, nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa á. Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ lí òru, ó sì lọ sí Íjíbítì,